Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa lónìí, Gbankanbi TV Station. Kí ni ètò tá a mú wá fún wa lónìí? Ìròyìn tá a mú wá fún wa lónìí, òun ni òkò ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ sí olùdíje fún ààrẹ nínú ẹgbẹ́ PDP. Báwo ló ṣe sọ? Kí ni ó sọ? Gbogbo ẹ̀ la ó gbọ́ lónìí. A ó run PDP sí wẹ́wẹ́ ní 2023 ká lè tún Nàìjíríà tò fún àwọn ọmọ wa, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ẹni tó borí nínú ìdíje abẹ́lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Bọ́lá Tinubu ti fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí alátakò rẹ̀ gbòógì ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kí PDP sún sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n ó sì ṣetán láti wọ ibòji àti láti fi orílẹ̀-èdè wa sílẹ̀ fún wa, ká lè tún tukọ̀ fún àwọn ọmọ wa. Tinubu sọ̀rọ̀ yìí lásìkò tó ń sọ̀rọ̀ ìtẹ́wọ́gbà lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí olùdarí nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC. Tinubu jáwé olúborí níbi ìdìbò náà tó wáyé ní ọjọ́ 6 oṣù kẹfà sí ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2022. Ó rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti darapọ̀ mọ́ kí wọ́n lè jọ ṣẹ́gun ẹgbẹ́ PDP nínú ìbò ààrẹ lọ́dún 2023. Ṣáájú ni Tinubu ti sọ fún Àtíkù Abubakar tó jẹ́ olùdíje ẹgbẹ́ PDP pé òun fojú sọ́nà láti figagbága pẹ̀lú rẹ̀ lọ́dún 2023. Tinubu sọ̀rọ̀ náà lásìkò tó kí Abubakar kú oríire jíjáwé olúborí nínú ìdìbò abẹ́lé PDP lọ́jọ́ 29 oṣù karùn-ún. Bí ó ṣe sún mọ́ àsìkò ìdìbò báyìí, mo rọ olùdíje ẹgbẹ́ PDP fún ipò ààrẹ àti gbogbo àwọn olóṣèlú mìíràn láti má jẹ́ kí wàhálà àti ẹ̀tanú gbòde. Àmọ́ ó ṣe mí láàánú pé olùdíje PDP yóò ní láti ṣàlàyé fún ará ìlú lórí ìdí tí wọn kò gbọdọ̀ fi fún un ní àǹfààní mìíràn lẹ́yìn tí wọ́n ṣe ọdún 16 báṣubàṣu. Ẹ̀wẹ̀, Bọ́lá Tinubu sọ pé àwọn kan àti àwọn iléeṣẹ́ ìròyìn kan ti lérò pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yóò dàrú nítorí ìdìbò abẹ́lé náà. Ojú tí àwọn tó ti kọ̀wé ikú kan pósí gbẹ́ sàréè ẹgbẹ́ òṣèlú APC. Ó ní òpin ẹgbẹ́ PDP ti dé báyìí tí òun ti di olùdíje fún ẹgbẹ́ PDP. Ó ní kò sí oníṣẹ́ òkùnkùn kankan tàbí aláranjúràn tó lè dá Nàìjíríà padà sí oko wàhálà. Báyìí la parí ìròyìn tá a mú wá fún yín ní òní. Mo gbàdúrà fún wa nílé lóko lọ́nà lódò pé Ọlọ́run yóò máa bùkún wa lára àti ní ẹ̀mí. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.